Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. Gbogbo ariwo tí ọba Solomon ń pa ẹ, tán bá mú òun, kẹ́nikẹ́ni má dá sí i, kẹ́nikẹ́ni má ṣe kinní kan, wọ́n yọ kinní kan nínú wo kìnìún. Ó ti wá ṣẹlẹ̀ báyìí o, wọ́n ti gbé ọba Solomon. Kí ló fà á tán fi gbé ọba Solomon? Nípa ọ̀rọ̀ ìsọkúsọ, ìwàkuwà, òṣì àti ìranù tí ọba Solomon ń ṣe. Kí wá ní ọ̀rọ̀ ìsọkúsọ àti òṣì tí ọba Solomon sọ? Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀.
Ẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ o.
Ṣẹ́yìn náà gbọ́ ìsọkúsọ tí ọba Solomon sọ. Ó lóun ò kì í ṣe ẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́. Ah! Ṣé wá rí báyìí? Ẹ jẹ́ àtúgbọ́ kan sí.
Mi ò kì í ṣẹgbẹ́ Àwùjalẹ̀ o.
Gbọ́ ìsọkúsọ tí ọba Solomon sọ. Ó lóun ò kì í ṣe ẹgbẹ́ Àwùjalẹ̀. Ọba ìlú Ìjẹ̀bú Òde ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah! Ọba Solomon, ẹ ṣetán àti tẹ́. Kì í ṣe wípé ẹ ṣetán àti tẹ́, ẹ ti tẹ́. Nọ́mbà lèèyàn ti tẹ́, ẹ ti tẹ́. Gbogbo ìsọkúsọ tẹ́ ẹ sọ tẹ́ ní kò sí ìrun márùn-ún, kò sí ìrun kinní kan nínú Àlùkùránì ọ̀rẹ́ Ọlọ́run. Oko àti tẹ́lẹ̀ ń rò, ẹ ti wá roko àti tẹ́ báyìí, ẹ ti tẹ́. Àbẹ́ẹ̀tẹ́, ẹ jẹ́ agbọ́kàn sí lẹ́nu ọba Solomon lára àwọn ìsọkúsọ tí wọ́n sọ.
Ẹ̀sìn tí àwọn kérúbù àti Séráfù ń ṣe, ẹ̀sìn tí Sáyọ̀nì ń ṣe, ẹ̀sìn tí Sẹ̀lẹ̀ ń ṣe, ẹ̀sìn tí Church of God ń ṣe, ẹ̀sìn eléégún ni. Ìmàlẹ̀ ló mú wọn, ìmàlẹ̀ ẹ̀sìn Ọbàtálá náà ń ṣe, kí sẹ̀sìn Jésù. Mo rí kàntànkàntàn táwọn kan lọ ń sọ lórí Facebook.
Tí ọba Solomon sọ wípé gbogbo ẹ̀sìn tí àwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ òun ń ṣe, ẹ̀sìn babaláwo ni. Ẹ jọ̀ọ́, ẹ̀sìn wo wá lọ́ba Solomon fúnra ẹ̀ ń sìn o? Ah! Ah! Ẹ̀sìn wo gan-an ni ọba Solomon ń sìn? Ó ti sọ, ó ní fìlà tó wà lórí òun, ó ní fìlà Ọbàtálá ni. Aṣọ tó wà lọ́rùn òun, aṣọ Ọbàtálá ni. Odindi pásítọ̀ tó pera ẹ̀ ní ọba Solomon. Ohun tí àwọn bàbá wa sọ fún wa ni wípé ọba ò kí ń pé méjì láàfin. Nígbà téèyàn wò sùsù tó pera ẹ̀ ní ọba Solomon, ṣé ọba tòde ọ̀run ni àbí ọba táyé? Ta ló fi jọba? Ta ló dé adé fún ọba Solomon? Tí ó bá jẹ́ wípé orí burúkú gbáà ní nǹkan tí ẹ̀ ń ṣe tẹ́ ń sọ pé ẹ̀ ń ṣe, ọba Solomon, Ọlọ́run á yọ yín nínú ewu. Ọlọ́run á yọ yín nínú ewu. Tẹ́ ẹ bá dín kẹ́ kóra yín níjàánu. Mo mọ̀ pé ẹ̀ tí ẹ̀ ní gbọ́ná, ṣùgbọ́n màá bá yín sọ, orí burúkú gbáà lẹ̀ ń ṣe. Orí burúkú gbáà lẹ̀ ń ṣe. Ẹ tún wá ń sọ̀rọ̀ ẹni ẹ lóògùn, oògùn òfò òṣìwò lẹ́ní. Ta ló ṣoògùn fún yín? Ṣé fẹ́ ká tú àṣírí agbára yín ni? Àwa lè tú àṣírí agbára tẹ́ ń lọ, a máa tú tẹ́ bá fẹ́ ká tú. Ẹ wá ń so màrìwò òṣì kan, ẹ̀ ń so gba àwọn ìtàgbé wèrè kan, ẹ̀ ń so mọ́rùn, ẹ̀ lẹ́ ń ṣe, ẹ̀ lẹ́ ń so aṣọ mọ́rùn, ẹ̀ ní Kírísítẹ́nì. Kírísítẹ́nì òfò òṣìwò ni. Ẹ jẹ́ á tún gbọ́kàn sí lẹ́nu alàgbà Solomon tó pera ẹ̀ lọ́ba Solomon.
Gẹ́gẹ́ kó rí yín lọ pé mi ò kí ṣẹgbẹ́ bàbá alákú bàbá yín o, mi ò kí ṣẹgbẹ́ Ọbásanjọ́ o, mi ò kí ṣẹgbẹ́ Tinubu o, mi ò kí ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́ o, mi ò kí ṣẹgbẹ́ Buhari o, mi ò kí ṣẹgbẹ́ anybody o, mi ò kí ṣẹgbẹ́ Aláké o, mi ò kí ṣẹgbẹ́ Àwùjalẹ̀ o.
Gbogbo àwọn tẹ́ sọ̀rọ̀ sí tiẹ̀ ló yà mí lẹ́nu jù. Ẹ̀ ń sọ̀rọ̀ sí Tinubu, ta ni yín? Ẹ̀ ń sọ̀rọ̀ sí Buhari, ta ni yín? Ẹ̀ ń sọ̀rọ̀ sí Aláké, ta ni yín? Tí ó bá jẹ́ wípé òṣì ń dà yín láàmú, rádaràda òfò, comedian, ẹ ṣe pásítọ̀ comedian. Ṣùgbọ́n tó bá ní nínú comedian, ọmọ kékeré lẹ tún jẹ́ nínú comedian. Ọmọ kékeré lẹ jẹ́ nínú comedian. Tá bá ń sọ̀rọ̀ nípa comedian, ẹ wá sọ̀rọ̀ sáwọn bàbá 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 ńlá yín. Àmì 135 years o. Mo lẹ ti fẹ́ rí, àbí kí lẹ pé èjì yín náà? Ẹ yá wèrè. Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ yín tẹ́lẹ̀, ẹ ṣọ́ra yín. Tẹ́ bá ṣọ́ra yín, ẹ máa kàbùkù. Pastor Solomon, ẹ máa kàbùkù tẹ́ bá ṣọ́ra yín. Ẹ máa kan bàbá ńlá àbùkù. Èmi mo sọ bẹ́ẹ̀.
Bàbá Ọjà TV ló sọ bẹ́ẹ̀, máa kan bàbá ńlá àbùkù. Sọ̀rọ̀ mi yẹn sìn, ẹ bá mi share program kó kan wèrè ẹ̀ lára, kó kàn lára. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share gbogbo program kó kàn lára, ẹ jọ̀ọ́, kó lè sọ̀rọ̀ ẹ̀ sí mi, torí mo mọ̀ pé ẹnu ẹ gbọ́rọ̀ gan. Ẹ bá mi share. Ẹ̀yin family ẹ̀ gan, tẹ bá rí, ẹ bá mi share kó kàn lára, kó sọ̀rọ̀ sí mi, kó dá mi lóhùn padà, kó wá gbọ́ burúkú ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu mi, kó wá gbọ́ àṣírí agbára ẹ̀ lẹ́nu mi.